Àwọn ọlọ́dẹ mẹ́ta fipá bá ọmọbìnrin tó ń lọ jẹ́jẹ́ ẹ̀ lò pọ̀, wọ́n tún gbowó ẹ̀. Bí wọ́n gbọ́n bíi ifá, bí wọ́n mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, kò jọ pé àwọn ọlọ́dẹ mẹ́ta kan tọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí pé wọ́n fipá bá ọmọbìnrin kan tó ń lọ jẹ́jẹ́ ẹ̀ lò pọ̀ nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò bọ́ níbẹ̀ o. Ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n, wọ́n sì ti ń sọ ohun tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Ọmọbìnrin kan la gbọ́ pé ó lọ kí ọ̀rẹ́ ẹ̀ ní àdúgbò Alákíá nílùú Ìbàdàn. Ládùúgbò náà làwọn ọlọ́dẹ mẹ́ta kan ti tẹ̀lé e ni wọ́n bá gba fóònù, owó àtàwọn nǹkan míì tó wà lọ́wọ́ ọmọbìnrin yìí. Bẹ́ẹ̀ ni wọ́n tún fipá mú un pé kó kó gbogbo owó tó wà lákàntì rẹ̀ sínú àsùnwọ̀n kan tí wọ́n fún un. Bí wọ́n bá fi mọ́ lórí eléyìí ìbá dáa, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti gba àwọn ohun tó wà lọ́wọ́ ẹ̀ tán ni wọ́n bá tún mú un lọ síbì kan tó wọnú tó sì ṣókùnkùn ládùúgbò náà. Ń làwọn ọlọ́dẹ mẹ́tẹ̀ẹ̀ta bá tó tọ́ọ̀nù lórí ọmọbìnrin yìí, wọ́n fipá bá a lò pọ̀ lọ́kọ̀ọ̀kan. Wọ́n sì dá a dúró sí àdúgbò náà títí di nǹkan bíi aago 1 òru láti aago 9 alẹ́ tí wọ́n ti dá a lọ́nà. Lẹ́yìn tí wọ́n tẹ̀fẹ̀ ara wọn lọ́rùn tán ni wọ́n fi ọmọbìnrin tá a forúkọ bò láṣìírí náà sílẹ̀ tí wọ́n sì bá tiwọn lọ. Lásìkò tó ń ṣàfihàn wọn lólú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Ìbàdàn, alūkkóró ọlọ́pàá Adéwálé Ọ̀ṣífẹ̀sọ sọ pé ní nǹkan bíi aago 9 alẹ́ ni àwọn ọdẹ àdúgbò mẹ́ta ọ̀hún dá ọmọbìnrin náà lọ́nà lásìkò tó ń lọ sílé ọ̀rẹ́ ẹ̀, tí wọ́n sì mú un lọ sí kọ̀rọ̀ kan níbi tí wọ́n ti gba gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì tún fipá bá a láṣepọ̀. Ó fi kún un pé àwọn afurasí ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò fojú balẹ̀ ẹjọ́ ní kété tíwádìí bá ti parí lórí ọ̀ràn tí wọ́n dá ọ̀hún. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.